Báwo ló ṣe máa ní kẹ́ ẹ pín oúnjẹ fáráàlú lọ́fẹ̀ẹ́ tí kì í ṣòwò yín? Epo yín kọ́ lẹ fi gbé dénú ìpínlẹ̀ Edo. Ìjọba ìpínlẹ̀ Edo, ìwà tẹ́ wù yóò dáa. Wọ́n ní bójú bá ń ṣe pin, ó yẹ ká fi ìka sójú, ká yọ ìpín yẹn, ká fi hàn ojú pé ojú ò ń ṣe pin. Dangote kó 30 bags of rice wá sípínlẹ̀ Edo. Wọ́n ní kẹ́ ẹ fún àwọn èèyàn, pé nǹkan tóun lè ṣe fáwùjọ nìyẹn o. Ìjọba àpapọ̀ tún gbé 20,000 trucks of rice wá sí ìpínlẹ̀ Edo ìbákan náà. Ẹ wá mú ráìsì yìí, ẹ wá ń ṣe sínú àpò míì, ẹ wá ń lẹ òǹtẹ̀ ìjọba ìpínlẹ̀ Edo, ẹ̀ ń lẹ̀ mọ́. Bó bá yé ò rí yín, tọ̀run á rí yín. Tọ̀run kúkú ń rí yín, ó dẹ̀ ń wò yín. Ìwà tẹ́ bá dẹ̀ wù lénìí, lọ́jọ́ ọ̀la ẹ̀ ẹni gbin èbùkà ní bí ò jẹ́ ń bẹ̀, ọmọ ẹ̀ á jẹ, ìrandíran ẹ̀ á jẹ. Ṣé bí ráìsì báàgì kan bá wọ ilé kọ̀ọ̀kan ládùúgbò kọ̀ọ̀kan, ṣé ebi táwọn èèyàn ń kígbe ẹ̀ yìí ò ní lọlẹ̀ ni? Ìjọba ìpínlẹ̀ Edo, èmi kọ́ ni mo sọ̀rọ̀ yìí o. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti mú ìròyìn yìí. Adams Oshiomhole, ara yín ni, gómìnà ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ní báyìí aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Edo ni nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Lọ́jọ́ Sátidé, ńgbà tó jẹ́ àlejò ní iléeṣẹ́ tẹlifíṣàn kan, nígbà tó ń sọ̀rọ̀ lórí ìwọ́de táwọn èèyàn ń ṣe tí ò tí ì dákẹ́ yìí lórí ebi pọ̀, ìyà yìí pọ̀, ó ní Dangote Foundation kó 30,000 bag of rice wá sípínlẹ̀ Edo. Ó ní ìjọba àpapọ̀ fi 20 trucks of rice ránṣẹ́ sípínlẹ̀ Edo. Ó ní ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Edo, níṣe ni wọ́n wá ń já àwọn ráìsì, wọ́n wá ń rọ́ sínú àpò míì, wọ́n ń lẹ òǹtẹ̀ ìjọba ìpínlẹ̀ Edo mọ́. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé ó bá ti jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n á sáré gbé pẹ́rẹ́kì ìjà kaná ni. Kíá nípínlẹ̀ Edo, nílùú Benin, PDP ti sọ pé ìjọba ìpínlẹ̀ Edo ò tí ì rí ráìsì kankan gbà ó lọ́wọ́ ìjọba àpapọ̀ àti Dangote Foundation. Ọ̀rọ̀ yìí ni Deputy Director General Media and Publicity PDP Governorship Council, Olú Martins sọ. Ó ní irọ́ pátápátá òun ni Sẹ́nẹ́tọ̀ Oshiomhole ń sọ pé ó ń gbìyànjú láti máa ké gbàǹjarè síta káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa já ilé èkó oúnjẹ pamọ́ sí àwọn ẹni ẹlẹ́ni kiri ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé ṣèbí gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ yẹn ni, ó mọ bíjọba ṣe rí. Ó ní pé nígbà tí ààrẹ Tinubu sọ̀rọ̀ síta lórí nǹkan tó ṣe, ó ní kò sọ pé wọ́n kó ráìsì bọ̀ nípínlẹ̀ kọ̀ọ̀kan o. Ó ní kódà wọn ò sọ pé wọ́n kò bọ̀ nípínlẹ̀ Edo àbí ìpínlẹ̀ kọ̀ọ̀kan rárá. Wọ́n ní bóyá ààrẹ rò pé òun ti fi 20 trailer rice ránṣẹ́ sẹ́dọ̀ nítorí pé àwọn ò tí ì gbà á, àwọn ò dẹ̀ tí ì rí nǹkan kan. Ó ní àbí wọ́n ti kó síta, àwọn kan ń buwọ́ lùwé káàkiri kó tó dé ọ̀dọ̀ àwọn ni. Ẹ jọ, irú ọ̀rọ̀ wo gan-an rèé? Tírélà ráìsì 20, nígbà tó jẹ́ pé àwọn kan sọ pé àpapín àlùdé ló fẹ́ ṣe láàrin ara wọn. Oshiomhole ní ráìsì yìí ṣe ló ń já sínú àpò míì tó ń fi òǹtẹ̀ ìpínlẹ̀ Edo lù ú. Àwọn ìjọba ìpínlẹ̀ Edo làwọn ò tí ì rí ráìsì gbà, ṣùgbọ́n wọ́n láwọn ti kó ₦2 billion síta pé kó fi ra ráìsì kó pín fáwọn èèyàn. Wọ́n wá láwọn adarí ẹ̀sìn ìgbàgbọ́ àti adarí ẹ̀sìn mùsùlùmí lábẹ́ Christian Association of Nigeria àti Nigerian Supreme Council of Islam Affairs ní tìpínlẹ̀ náà làwọn fi ṣe aṣáájú bẹ̀. Àjẹké lánàá, ọmọkúlẹ̀ ní ṣáàjì àná, ṣóun kọ́ ló pọmọ ìní jẹ ẹ̀ rí ráìsì gbà. Dangote ní láti March 19, 2024 làwọn ti bẹ̀rẹ̀ sí ní pín ráìsì. Láti March, a wà lọ́gọ́st, ẹlẹ́yìí tí ì rí ráìsì. Ìjọba àpapọ̀ ní ráìsì wà ń ta, ẹ̀yìn lẹ́yìn ò tún tí ì rí ráìsì gbà. Ẹ̀yin inú Ọlọ́run nu o. Gbogbo ohun tó ní kálukú bá ṣe lọ́lọ́run á bí léèrè. Béèyàn dẹ́ gbin èbù kà, bí ò jẹ́ ń bẹ̀, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀. Kọ́ ló ń bá wa tán wàhálà ebi òun ìyà àti ìṣẹ́ tó ń bá ìlú yìí fínra ni.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.